Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Watching from Lagos, thank you. Thank you for watching from. Ṣé nǹkan wà lórí yín ni? Àwọn ẹlòmíràn lè fẹ́ wá control page èèyàn. Kí ló kàn yín pẹ̀lú page mi? Ṣé èmi tó rí page ẹ ni? Olóṣì yẹn tó sọ pé yẹn, let's talk another thing. Olóṣì olóhùn ti ṣí, òun ti ṣí Facebook 2011. Ẹ dẹ̀ ṣì wà lórí 7.4. Ẹ dẹ̀ move on. Ẹ dẹ̀ move on. Ẹ sì ń wá page, ẹ ṣe sì ń tójú bọnú page mi káàkiri. Máa ma fi èpè dá yín lọ́lá sí yìí ni. Ó dábí nǹkan tẹ like nìyẹn. Máa ma fi èpè dá yín lọ́lá. Torí tí ni mo ṣe ó yẹ kí n kò ń ṣe bílẹ̀ kí n gbà. Torí pé mo fẹ́ ṣàprókò yìí náà ni. Ẹ tí nǹkan bá ti wá sórí social media, nǹkan táwọn èèyàn kì í mọ̀ ni pé we have right to talk about it. Ẹ tó bá gbọ́dọ̀ family kan wá síbí báyìí, ọmọ yẹn sáà gbé sórí social media. Ṣé ìgbà tó sí ẹni tó máa mọ̀ nǹkan wà lórí yín o. Àgàgà yín tẹ́ máa ń lọ ń wájà bẹ́ẹ̀ náà lẹ́nìkan lọ wájà lọ́nà mọ́ pé ìṣòro lọ wájà. Thank you, Adébáyọ̀ Jùlámi, thank you, sir. Àyìnbóyè lomi ní pé orí Ọmọláyọ̀ yìí lásán máa ṣe live orí TV. Mi ò lè ṣe live lórí ẹ̀ mọ́ because wọ́n bá Facebook tó ti strike mi, so ó dà pé wọ́n like live. Network fóònù mi, ẹ má bínú jàre. Ẹ ó dẹ̀ wá sórí page mi, blogger ni wọ́n náà, ò dẹ̀ blog, ó dẹ̀ ṣòṣì tó ń ṣe lórí page ẹ. Ẹ let's move on. Èmi àti ẹ lájọ ń ṣe blog tẹ́lẹ̀ ni. Àbẹ̀wò ni let's move on olórí burúkú? Àbẹ̀wò ni let's àjọ èmi àti ẹ lájọ ń ṣe page ni. Àbẹ̀wò ni let's move on? Ṣe nǹkan wà, nǹkan gbá orí yín ni? If you come to my page and say let's move on, máa gbépè fún yín ni. Èwo ni let's move on? Yóò dẹ̀ move on sórí page ẹ. Go to your page and go and say ẹ̀yin kó lọ gbé microphone gbogbo èèyàn tí ń tag, ẹ jẹ́ ká move on o. Nígbà tí bàbá Àṣàkẹ́ tó gbé Àṣàkẹ́ jáde, tó dẹ̀ padà síta pé ẹ jẹ́ ká move on, ẹ má sọ mọ́, àwọn èèyàn dákẹ́ lórí ẹ̀. But Àdìjẹ́ ò sọ pé kán move on. Àdìjá lóun ṣì need the help. So orí pọ́n lè sọ yẹn. Olóṣì yín tó bá ti gbé nǹkan síta, ẹ̀yin ìlara òṣì tó wà lára yín. Olóṣì blogger ni o, òun náà blog o. Wọn kò ju wọn kò kó lójú kan ni blog yẹn ò gbé yín tì. Olóṣì àbí blogging sí 6,000 fóònù yẹn ẹ ó lè ṣe wà lórí 7.3 followers. I be blogging since 2011. I know how this thing work. You be blogging 2011. Orí ẹ burú ni. Kí ló wá kàn ẹ́ lórí péjì tèmi? Ó dẹ̀ lọ blog gan yàrá yẹ síbẹ̀. Ẹ̀kọ́ tó bá ti ń trend, trending gist làwa máa ń gbé wá. Anything we see on social media, we bring it on for our friends to let them see. Tó bá wá sí orí péjì mi, blogger ní ẹ̀ náà, òde lọ bí tó ti ń blog látọjọ́ ọjọ́ yìí. Ó lọ ṣe ẹ̀ àṣe wọn ò paṣọ èṣí dà. Ó lọ ṣe wọn ò kó lójú kan bí omi adágún, wọn ń roll lójú kan gbàtẹ́ pé inú wọn ò dáa, inú wọn ò dáa. Wọn ò ní rí péjì ẹ kí wọ́n ṣàdúrà, Olúwa ṣé o, jẹ́ kémi náà grow bí àmọ̀rí o. Ó lọ ṣí ẹbí pé kó fẹ́ sẹ́yìn ni kẹ́ máa wá jọ wà lójú kan, kẹjẹ́ máa fìdí gbòdì. Sórí bó ṣe ń jẹ́ kí n ṣiṣẹ́ tán tí kò yẹ kí n sinmi ni tó ṣe ń jẹ́ kí n jáde wá ṣe ṣó yìí, kò ní bá mi yẹ o. Olóṣì ó fẹ́ fi mi, ó fẹ́ fi wá mọ́ ọlẹ́mí ọ̀la ìkan wọn attention seeker lórí péjì yín. Wọ́n sì mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ sí comment òṣì èlò òṣèmí náà ti gbọ́n. Wọ́n ti ṣe fún mi rí, Mo ìgbà tí mi ò mọ̀ nìyẹn. Ìyẹn máa wá sórí péjì mi, wá máa wá comment tí máa máa kí, tí máa máa kí, tóun yẹn máa rò pé èèyàn gidi ni. Nígbà tó bá èmi máa lọ tán, èmi náà máa kọ́ fi gbé, èmi náà máa kọ́ fi ta yín. Mo ti gbọ́n ló ṣì blogger kékeré, ó ń wá blogger. You are just a small blogger. I be blogging since 2011. Olùsílẹ̀ ṣì wà lórí 7.4 láti 2011. Followers ẹ̀ kó lórí 7.4. Ó jẹ́ pé Mark Zuckerberg, ó jẹ́ pé torí bí àpò mọ̀kẹ́ Zuckerberg gan ló máa bá a push. Tó bá ti ń trend, Mark ló máa bẹ̀ wò sórí. Tí bá gbé anything sí, tó bá go viral from that viral, ṣe òṣèyàn 1,000, ó gbọ́dọ̀ follow ẹ. That is what they call page. Kò ń ṣe olóṣì tẹ́ ń ṣe káàkiri. If people that cannot be able to follow you, you are not doing well. I'm telling you, when people don't follow you, you are not doing well. Go and close down your page, close it. Bá jẹ́ kínú bí mi ló ṣe onísórí òfò. I be blogging since 2011. I know how this thing roll. That is why I'm talking to you. Àbórí ẹ̀ burú. Kí ló kémi àti ẹ̀yìn ẹ̀ ń blog 2011 ń ṣí eré ni? Olùṣe àkùkọ yín ni ó fẹ́ kíkọ́ ọmọdé kọ ẹ̀kọ́ orí burúkú síwájú. Ẹ̀ túbọ̀ láti 2011, kílẹ̀ achievement ẹ̀ kó ṣì kó ń bẹ̀. Ẹni tó tún ẹ̀ṣẹ̀ ń dé ẹ mọ̀ pé àsìkò tí ń sílẹ̀ lọlẹ̀ lọ́sẹ̀ ń pẹ́. Àsìkò tẹni tó bá dé náà, tó bá yẹ àsìkò tiẹ̀ náà tún máa lọ, tẹ̀lé omi tún máa gùnkè. Ṣẹ́yìn ọmọ ní ẹ̀ ní ẹ̀ lọ́pọlọ débẹ̀ ló ṣí onísórí òfò sórí orí burúkú tí ò rí jẹ. Olùṣe aṣọ ẹ pọ́n síbẹ̀. Gbogbo ayé ń gba monetization, wọn ò rí gbà náà. Monetization jẹ́ kó ṣì ló wà, ẹ kó ṣì lọ. So gbogbo eré tí gbogbo wọn content creator ń sá yẹn, ṣòro pé ó rò pé kékeré ni. Èèyàn ìyá kan ló bọ́ sí orí social media. Nàìjíríà ni màmá yẹn wà o. Pátá àti brand màmá yẹn máa fi ń ṣe content. Mo tẹ̀ tí wọ́n kọ́ lọ message wọn kí màmá à oníjọ onígbà tóun rorò ta ló wò òun. Ó tọ́ nìkan tíjà yẹn dẹ̀ sọ onígbà tí mò ń rorò ta ló wò mí. Ṣèbí torí pé wọn náà rí i pé mo wọ pátá ló ṣe wá bá mi fi mí sílẹ̀. À ń dẹ̀rù pé à ó tọ́ nìyá yìí dẹ̀ sọ ṣá. Ó ní lọ́wọ́ ìgbà tí mò ń rorò ta ló wò mí. Ìgbà tí ìyá dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá pátá, àwọn èèyàn ń wò pint àti brand àwọn èèyàn máa fi ṣe content, and that content, that woman content is going viral, is going viral. People watch, people share. Tí màmá ẹ bá ṣu fídíò sílẹ̀ ń sìn ní 1.3 shares lásán, ẹ kọ́kọ́ lọ wo shares tó wà ń bẹ̀. Àbúrò pé èèyàn kan lè share. Tó bá ti share mẹ́rin, márùn-ún, Facebook máa jù ẹ́ lẹ̀ nísìn. Báyìí ṣe ń sìn nìyẹn. Tó bá ti rí shares, ẹlòmíì máa rí share 1.2 lórí péjì mi, á máa gbọ̀n káàkiri, a máa rojọ́, ọmọ máa screenshot àwọn tó wò ó. Ẹlẹ́wà àmọ̀rí 500 kìíní ti wo show yìí, wọ́n rà ẹ̀ ń ṣí èrè ni. Olóòbùrúkú nìyí ni ẹ kórìí burúkú lọ lọ ṣe ẹ̀ paṣọ òdídẹ́ ẹ̀ kó lójú kan bí omi adágún. Ẹ dúró sójú kan pẹ̀lú 1.1.4 lórí burúkú tẹ níbẹ̀. Àbí blogging ṣe ń ṣe èrè ẹ kó ṣì blogging yín síwájú. Blogging ò gbé yín nìyẹn, kó ṣì kó ń bẹ ẹ jádànù. Tí blogging bá gbé yín, kẹ́ padà wá síta. Ẹ̀yin ò mọ̀ pé ajáwò yìí ló mọ eworo ìsẹ̀yìn tọ̀ ni. What is trending lẹ máa gbé náà. Nǹkan tó bá ń trend, tọmọ nǹkan tó sọ láàárọ̀ yìí lọ́rọ̀ Tọ́pẹ́ Àlàbí, ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí lẹ máa gbé, ọ̀rọ̀ Portable lẹ máa gbé, ọ̀rọ̀ tó ti sọ̀rọ̀ kí lorúkọ àǹtí onígòdì yìí tọ́nú rago. Mo tún ti rí torí pé mo wà níbi iṣẹ́ ni kí wọ́n tún ti sọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ tó bá ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ máa sáré gbé. People want to watch, people want to see. Owó wà lẹ́yìn ayé tí ń lọ ẹ̀ṣẹ̀ wa. Wọ́n ti blog kí lorúkọ ẹ̀ ẹ̀ṣẹ̀ wa, kábíyèsí ọ̀fọ̀ ni. Ó ẹ̀ṣẹ̀ gbẹ̀ sí blog kábíyèsí ọ̀fọ̀ ni nídàá yìí. Ṣòro kú yẹn ló máa trend ni. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbé kábíyèsí ọ̀fọ̀ ní sórí péjì ẹ̀. Ṣó rí pé ayé ń lọ síwájú, wò ó fà sẹ́yìn? Tẹ́ bá tún padà wá sórí péjì mi, tí bá ti gbé nǹkan síbẹ̀, if you don't like it, waka pass ni, waka pass. If you don't like it, wọ́n kóra nu yín lọ. Mo sọ fún yín pé kẹ́ pack well. Àbí ọ̀ràn ni? Tí yóò bá lóun ò bá yín ṣe mọ́, tí yóò bá sọ pé òun ò ṣe, dádúró ẹ̀ dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́ dádúró tó ní kẹ́ gan mú wá ni lọ sí yẹn máa ganu sókè bíi iná ajá mi ló pa.
Wà nù oyún, wọ́n wá bí mi ní 2016. Mo bẹ̀rẹ̀ sí blog ní 2020. Ọdún odidi 4 years lẹ́gbàá lọ́wọ́ mi. Ẹ̀ẹ́dẹ̀ rí pé ọmọ kékeré lẹ̀ẹ́dẹ̀ wá takú sórí péjì mi. Ẹni tí bá ti blog yàrá jẹ máa gbé yín sáré ni tẹ́ bá kó ṣíkó lórí ọ̀dọ̀ mi. Nítorí rọra dúró lè wá wá sọ́dọ̀ mi, bẹ́ẹ̀ náà ni màá gbé kínní mi sí. I think it's my network, ẹ má bínú jàre. Àwọn kẹ́ni má ní. Can you imagine? Ẹ o ti kọ́kọ́ most time tí bá ti gbé anything sí, just the same person máa wá síbẹ̀. Move on, move on, let's talk about another thing. Máa wò lọ́kàn mi pé àbọ̀ eléyìí ṣí èrè ni. Thank you jàre Latifa Ọmọlára, mo rí yín jàre. Àbí eléyìí ṣí èrè ni, kí ló ń wá ń bí báyìí? Mo yẹ̀ ṣe wá lọ rí Ọlọ́run wa mo ó ti gbàgbéra, ó ti yé yín, ó ti gbàgbéra. Ó fẹ́ tún comment bó ṣe máa ń comment tẹ́lẹ̀, ó wá fi original page yẹ, ó fi comment. Bí ṣe strike page yẹn lọ nìyẹn. Ẹ̀hẹ́n, mo ní mo ti mọ̀ pé blogger lẹ́ni yìí sẹ́, àwọn kẹ́ni má ní. Mo ní mo sọ pé blogger lẹ́ni yìí sẹ́, because most time tó bá ti gbé anything sí, ó máa fẹ́ fi comment tó máa fẹ́ fi sílẹ̀. I will just say kí lè má kọ́ delete comment yẹn ni. So mo wá ti screenshot kìíní yẹn sọ́wọ́. So bó ṣe tún ṣe lé ní again nìyẹn. Mo wá trace kíní ẹ̀ yẹn lọ, mo wá rí i pé òun náà máa ń blog, ó wà lórí wọn. Mo wá lọ message ẹ̀, mo ní ṣọ́ ṣépè fún yín ni? Ṣé wọ́n ṣépè fún yín ni? Pé ń jà yín ni? Why are you always on my page? Leave my page alone. It's not concern you what I put on my page. What I do on my page is not your problem. You don't have the right to ask me, why am I blogging this? Why am I putting this? You don't sleep ni? Where do you see all this blog? Instead of kó béèrè lọ́wọ́ mi kí n sọ bí tí mo ti máa ń lọ rí ọ̀wọ́n kìíní mi fún ẹ. O mọ̀ pé mi ṣiṣà wa máa ń ṣiṣẹ́ pẹ̀lú team ni. Sometimes I will be at work. Ìgbà mi mo máa wà lókè, máa wà níbi iṣẹ́, àwọn tó ń blog lọ ti ń bá mi blog ẹ̀, wọ́n ti bá mi gbé sí, màá kàn lọ rí i pé wọ́n ti gbé nǹkan kan mi sí, màá dẹ̀ lọ wò ó. We work as a team. Mo rò pé èmi nìkan mo dá ṣiṣẹ́ ń sìn ni. Mo ti tóbi ju kémi nìkan ṣé èmi ni máa run page Àmọ̀rí backup page, máa mọ́rùn TV, máa mọ́rùn ilé. Kí ló dé? Màá dẹ̀ tún máa lọ bí iṣẹ́. Kí ló dé? Èmi nìkan ni. O rò pé easy kí èèyàn máa ṣe cut and paste káàkiri ni? Máa wà lórí ilé iṣẹ́. Rò pé èmi náà ni mo ṣé ojú mi mẹ́fà ní mí ni? Àwọn èèyàn try fún mi. Ẹlòmíì máa àárọ̀ yìí sì wọ́n ti gbé fídíò bíi mẹ́ta sórí kíní mi. Mo kàn sọ ẹni ẹ pé ẹ stop, ẹ ọmọ strike, ẹ ní sùúrù kí n lọ delete gbogbo wọn míì ká wá tún gbé mi sí. Ẹ mọ bó ṣe ń ṣe ni. Ó dẹ̀ wá sí anybody tí bá ti lè gbé nǹkan kan sí báyìí and this kind, ó dẹ̀ máa sáré ti dé. Ẹ let's move on this matter, let's talk about another matter, yeah, bring another matter. Until tí mo wá rí pé àṣẹ blogger ni, mo wá lọ bá wa na be blogging for 2011. I know how this thing work. Ó dẹ̀ wà lórí 7.4 2011. Olóṣì ni. Ó yẹ kó lọ ti page ẹ̀ yẹn pa ni tàbí kó lọ sọ sínú dustbin. Tí o bá mọ bó ṣe ń blog, tí o mọ̀ pé trending gist ló yẹ kó máa gbé sórí page ẹ̀. O rò pé mi ni mò ń gbé ni? O rò pé mi ni mo máa push ẹ ni? When you put trending gist on your post, people will follow you, people will share it, people want to hear what you are doing, people want to even see what you are doing on your page. Àwọn onílara, àwọn onílara játijàti, ẹ máa kó sínú account. Ẹlòmíì máa comment báyìí, máa lọ fake account ni, máa delete ẹni. Mi ò bá fake account ṣeré. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ mi sí wọn ṣe fake account. Gbogbo everybody tó wà lọ́dọ̀ mi ò kì í ṣe fake account. Gbogbo wọn náà lójú wọn náà wọn ní gbogbo ẹ̀, because we are not doing a fake in here. We are not fake. If I blog anything that I know that this thing is not true, I normally deleted it on my page. I will just delete it. Some I will leave it. Ẹ jẹ́ kí n kàn some ìgbà míì lórí page wa. It's not by followers, it's not by anything. Just make some people come ọkàn yẹn lè máa argue lórí page. Àbí ẹ̀mọ bí ni ẹ̀mọ mi ní trending gist ni, ẹ̀mọ mi ní entertainment ni. I just want to entertain. I just go and find one post and put it there. Let argument continue. People will come and argue, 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 argue before máa rẹ́rìn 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 before we see ilẹ̀ tí mọ́. People like argument. Thank you jare. Ti swell ọ̀rẹ́ mi. Thank you jare Latifa Tubi. Can you imagine? Tí bá ti post anything báyìí, this same olórí burúkú.
Máa wá ni. At the end of the day, àṣẹ blogger lìwọ náà ṣe. Ní bá mi yẹ yín, wọn ló ṣì ẹnu mi fórófóró tẹrí iwájú mi yìí, máa fi bá ti yín jẹ́ ni, máa gbé yín débi tí ẹ mọ̀, máa ganu síwájú yín. Ó lọ ṣì bí ẹni tó gbé family wa ká bá wọn blog ẹ̀. Ṣé èmi náà gbé tèmi wá àgbà kan blog mi níjọ́ kìíní àná? Ṣé mi ò ṣé mo kú ni? Péjì mi ni wọ́n máa ganu síbẹ̀ ní ẹ̀ ṣí èrè ní ẹ̀dẹ̀ kórìí kúkú síwájú. I am Amori for a reason. Ọlọ́run mọ bó ṣe ń ṣẹ̀dá mi, èmi yàtọ̀ ní gbogbo ọmọ èèyàn. Máa sọ fún yín, mo yàtọ̀. Mo yàtọ̀ gédégbé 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 ni mo yàtọ̀. Ẹ̀kọ́ kí notice mi ni. Mo yàtọ̀. Nǹkan tí ò bá tí n bá ti mọ̀ pé ó ti fẹ́ lè jọ gẹ̀dẹ̀ lọ, mo máa ń yẹ ẹ bá Ọlọ́run yọ yín tí network mi ò dá lé ní. Èpè lẹ́ ẹ mo bá gbé pè fún yín tí màá fi délé. Àwọn olóṣì, àwọn kẹ́ni máa ní, àwọn kẹ́ni máa ní dédé. Ẹni tó ti wá ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, ẹtúṣì nọ̀gà. Ọlọ́mọ jẹ́ kẹ́ nọ̀gà múṣòro. Ẹlòmínú yìí máa ṣe nọ̀gà múṣòro lórí péjì mi. Ẹ nọ̀gà múṣòro, ẹ nọ̀gà, ẹ ṣe máa nọ̀gà múṣòro lórí péjì mi. Mo sì mọ̀ pé ẹ máa yìí wá nọ̀gà múṣòro tó tẹ bá ṣe ń nọ̀gà lórí péjì mi, ìṣòro lẹ́ mú ẹ ní máyọ̀. Àfiwọ́ tó bá báyọ̀ wá nìkan ló máa máyọ̀. Wọn ò lè ṣe olórí gbogbo.
معليش معليش.
Yorùbá ó sì
ان شاء الله ان شاء الله ان شاء الله، لا ان شاء الله ان شاء الله ان شاء الله تكون الصحة، تكون الصحة. هاي تعيشوا.
Ẹ rí pé ẹ ṣì nàgà múṣòro.
J'ai 3 heures. Non mais
Àwọn olóṣì bí tó yẹ kí n gbà kọ́ mo gbà, wọ́n ti jẹ́ ń gbà bòmí, wọ́n ti jẹ́ ń gbà bí tó yẹ kí n gbà báyìí o. Ẹ sì máa mọ̀, ẹ sì máa nà gàmúṣòro lórí péjì mi. Ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ wá mú ṣòro, ìwọ tó bá mọ̀ pé o fẹ́ wá, ẹ sì máa nà gàmúṣòro lórí péjì mi. When somebody is doing well, ẹ ní appreciate ẹ, ẹ máa nà gàmúṣòro lórí péjì ẹ ní ẹ ń ṣí eré ní olóṣì oní blogging sọnù, blogging tí ó pè yín tẹ́yẹ kẹ́kẹ́ kápá péjì yín dé, ọmọ inú yín dé lánàá, ó fi yín sílẹ̀ sórí ìjókòó, ẹ tún ṣì wá blog ẹ àmì blog sazana lóṣì àgbàyà olórí bí orí abọ́dé. Má bínú jàre ọ̀rẹ́ mi, má tó a tó padà, mi ti padà síbi iṣẹ́ padà jàre. Aláì wọ́n ti jẹ́ kí n èmi jẹ́ pé mo kàn fẹ́ rìn wá sọ́nà bíbá yìí tí rìn kọjá ibi tó yẹ kí n ti padà. Tí màá dẹ̀ rìn wá bẹ́ẹ̀, mi ní ráyè ṣe fídíò yẹn. Ẹ mo wá bí iṣẹ́ ẹ bí ṣe ń rìn lẹ́ẹ̀kan yẹn, mo mí sókè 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 ni. Mo wá bí iṣẹ́ lẹ́ẹ̀kan yẹn, mi ẹ̀ṣẹ̀ bọ́ta pé kí n lọ jẹun ni. Ibi tó yẹ kí n gbà kọ́ ni mo gbà. Tí ọlá mi mọ̀ pé mò ń rìn fast fast wà láyé ọmọ rí aláì. Àwọn pípì yẹn lè frustrate èèyàn. Aláì, wọ́n lè frustrate èèyàn. Ọlọ́run, aláì, wọ́n lè frustrate èèyàn. Àwọn olóṣù lójú, wọ́n lè frustrate èèyàn. Tó bá ti frustrate ẹ, tẹ́ tí tẹ̀ sí aláya wọn lójú, wọn ò ní fi yín sílẹ̀. Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Orígbà tẹ́ bá ti tẹ̀ sí aláya wọn lójú, tẹ́ ti rán wọn lọlé, bó ṣe wà yẹn, tẹ́ bá mọ bó ṣe rán yàn lọlé, orí social media wọ́n máa kọ́ wa bó ṣe rán. Wọ́n ti kọ́ èmi gan bó ṣe rán yàn lọlé, máa rán yín lọlé ni. Wọ́n ti jẹ́ kí n mọ bó ṣe rán yàn lọlé. Every time tí bá ti gbé síbẹ̀, ó máa wà ní ló ṣe oní blogger 7.4, òkú lójú 7.4 ẹ̀yìn rí ló ṣe olórí burúkú. Ó ṣe fìlà gọ́gọ́gọ́, ó sì máa gbórúkọ ẹ jáde níjọ́ tó bá tún ti ṣòṣì wá. Mi ò block ẹ, mọ̀mọ́ máa block ẹ, torí tí bá block ẹ, ọ̀rọ̀ tí mo sọ yìí kò ní bẹ́ẹ̀ dáadáa.
Torí ẹ̀ mi ṣe block ẹ̀, mo kàn delete post ẹ̀ ni.
Un petit jardin.
Mo dẹ̀ wá sí ní bọ́sẹ̀, mo dẹ̀ fún ẹ.
Faut un petit jardin.
Mo fún ẹ jẹ bó ṣe yẹ kí n fún ẹ jẹ, kò dẹ̀ tí tẹ́ mi lọ́rùn. Mo ṣe ṣe live mi, mo ṣípè fún yàrá ìyá ẹ̀ dáadáa, ó tẹ́ mi lọ́rùn bí ṣe ṣépè fún mi. Mo ní kó wọn náà dá mi lóhùn ní yẹ lórí mo yẹ sọ pé òkè kò nídìí inbox mọ́. Mo ti ṣe wọn bá tó yẹ kí n ṣe fún yín. Sọ fún yín pé ẹ stay away from my page. Ẹ máa nà gàmú ṣòro lórí page mi. Ìṣòro lẹ máa nà gàmú tẹ bá tún ti padà wá. Ẹni tí ó bá fẹ́ nà gàmú ṣòro, just stay on your lane. It's not that much. This is, I'm not even doing live. Kábà sọ pé ẹ ó ṣe live, ó ń wá wọn tó wà máa support ẹ. No, leave me alone. I don't want your supporter. Your supporter is even worse in my life ni. We are doing vlogs, we are already doing our thing jẹjẹjẹjẹ. Èdè tún nà gàmú ṣòro wá bí tún nà gàmú ṣòro. Ẹ̀yin náà máa rí page Àmọ̀rí tó move, wọn náà máa rí wọn tó wò, wọn náà máa rí viewers Àmọ̀rí. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣépè fún yín ni èso orí burúkú yín síwájú. Ní wọ́n bá ti ń ṣòṣì tí ó bá gbé èèyàn ṣùgbọ́n èèyàn ayé èèyàn ayíṣẹ́ padà ni. Ẹ máa ṣe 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 ẹ̀jíṣẹ́ padà kúrò bẹ́ẹ̀ náà. Ẹ̀ẹ́dẹ̀rẹ́ ní so tọrọ fún yín. For more than one month, I don't even do live. More than one month plus, ẹ rí kí n ṣe live. Mo kàn rán ṣe blog mi lọ ni. Ẹ rí mi kí n ṣe live mọ́, rán ṣe lọ. Owó ẹwà tó wà kí ló wọ́n ṣépè fún ẹni ó ṣe ti máa mọ orú wọn. Èèyàn ní gàjàjì ló kẹnu bọ ìṣòro. Ó ti nà gàmú ìṣòro, ó ti dé station, ó ti nà gàmú ìṣòro dé station báyìí. Ẹ irú yẹn ń sìn. Nǹkan tó jẹ́ kí kinní yẹn ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ ilé sílé nìyẹn tó ti yẹ. Má sọ fáwọn èèyàn pé when you are in Nigeria and you are a blogger, you have to be careful. Ẹ wo gba tí Àṣàbí ọlọ́ṣẹ tó ń wá gold, ẹsẹ̀kẹsẹ̀ náà sáré sọ àdírẹ́sì gold síta, tó jẹ́ pé àwọn ènìyàn gan ṣì sọ pé wọ́n fẹ́ gba 1 million because Nigeria ló wà. Kò even kò wà l'abroad gan, o gbọ́dọ̀ wà careful ni. O gbọ́dọ̀, tó bá fẹ́ ṣe live àbí o fẹ́ máa blog, àwọn nǹkan tó bá ti lè prove, nǹkan tẹ́ bá rí lórí page mi, tẹ́ bá lọ wá káàkiri, ẹ máa rí pé ẹ máa rí kẹ́kí tó gbé ibì kan ni mo ti gbé. Ẹ lè rí nǹkan tẹ́ bá rí lórí page mi ní new. Èmi ò new nǹkan lẹ máa rí, nítorí èmi kọ́ ni originated show náà. Èèyàn ló ṣe show yẹn náà kẹ́ ẹ tó rí lórí page mi. Tẹ́ bá rí write up lórí page mi, write up yẹn wọ́n fún mi ní ẹni tó lè gbé, wọ́n máa fún mi ní orúkọ bí tó ti rí. La ṣe máa sọ pé copy it, àwa náà lọ copy ẹ̀ ni. Wọ́n máa fún mi ní life ẹni tó ṣe kínní yẹn. Tẹ́ bá rí tí mo blog ta cut show àwọn èèyàn, a máa gbé ojú wọn síbẹ̀. Mo lè má credit ẹni yẹn, but ẹ máa rí ojú wọn. Ẹ lè rí mi kó jẹ́ pé mi ni originated nǹkan yẹn, àbẹ́ rí ibi tó ti blog mi tó sọ pé mi ni mo sọ̀rọ̀ rí. Gbogbo anything tá à ń ṣe, nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń gbé wà ní, nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń gbé wà ní. Ẹ ti máa mọ̀ ó ṣe nǹkan tó jẹ́ pé èmi gangan ni mo ní kinní yẹn. No, some people, ẹlòmíì ò kì í gbọ́n, kì í gbọ́n, kì í get ẹ̀ débẹ̀. Nǹkan tẹ́ bá rí tí mo blog, tẹ́ bá lọ wò ó dáadáa, ẹ máa rí pé ẹ máa rí lọ́dọ̀ èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin kémi náà tó gbé, tàbí ọ̀dọ̀ ẹni tó jẹ́ pé ó ń ṣe show yẹn lọ́wọ́, a lọ síbẹ̀, a screen record, a gbé sórí page wa fún àwọn èèyàn. Ẹ yẹn sọ fún yín, àwọn èèyàn kì í mọ mí nìkan tá a máa ṣe. O ò lè jókòó fún ẹni tó ń ṣe show fún 6 hours. Nàìjíríà, majority àwọn followers mi, Nàìjíríà náà wà, Nàìjíríà náà wà. 80% àwọn tó ń wò mí, they are in Nigeria. So àwọn tó wà ní, ok, mo lè screenshot 80% àwọn tó ń wò mí wà ní Nàìjíríà, 10% bí 5% US, 5% UK, kíní kan percent àwọn tó ń wò mí nìyẹn. So àwọn 80% tó wà Nàìjíríà tó ń wò mí yẹn, àwọn ni mò ń cut show mi fún pé ok, ẹ wo 3 minutes tí ẹ̀yin ò lè lọ rí lórí. Ẹlòmíì gan máa nídìí fún fídíò, máa bá mi pé àmọ̀rí ẹ fún wa fún fídíò, màá lè lọ mú, màá send ẹ̀ sí yín bọ́sẹ̀ nìyẹn pé gbà. Ìmí gan mi ṣẹ̀ṣẹ̀ ń cut show gan tó ń wọ 9 minutes ní 3 minutes, 4 minutes ní fídíò mi tẹ́lẹ̀. Gbọ̀ngàn pé àwọn èèyàn ní pé kí n jẹ́ kí àkọ́ wọn lè máa wò ó díẹ̀ ń bẹ̀ ni mo ṣe sọ di 9 minutes. Ìmí tàbá rí 4, 3, ó ti tán. Tó bá ṣe cut ẹ̀ sórí péjì wọn la máa lọ gbé, la máa gbé wá fún wa, because àwọn tó ń wo Nàìjíríà náà wà. Ìwọ ò lè fi torí pé wọ́n ní owó láti ra data, As in data táwa ń lò bí báyìí, tá a bá ti load ẹ̀ lẹ́ẹ̀kan sí, ó ti yé yín, ó tún di tá a bá load ẹ̀ náà the first on the first kó tó tún tán. Ṣó ti yé yín? So ó lè fi wọn tó jẹ́ pé data tán fi ń wò wá, ó tó mọ iye tó ń ta data Nàìjíríà sí ni. 2 gig tẹ́lẹ̀tẹ́lẹ̀ is 1,000. 2 gig is ti sí, ó ti di 2,400 sí. 2 gig ti di 2,400 sí, àbí no, 1,400 jàre, 1,400. So ó lè fi ìwọ tó ní àǹfààní tó lọ́ fẹ́ ní opportunity láti débẹ̀, láti ní àǹfààní láti ní data ńlá láti lè wò ó, lè fi wọ́n fún àwọn tó ń wo 3 3 minutes. Ó lè fún wọn kó jọra wọn náà. Kí ló tó fi jẹ́ pé àwọn èèyàn á kì í máa ń ro tí ẹlòmíì mọ́ títí wa? We only know about ourselves. We only know about ourselves. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn a kì í máa ń ro ti àwọn ẹlòmíì mọ́ títí wa? Peter wa nìkan la mọ̀. Àwọn tó ń wo 3 3 minutes tá à ń kọ́ yìí, tá à ń kọ́ tì yìí, 1 1 minute yìí, Nàìjíríà náà wà. Ẹlòmíì gan kàn máa download ẹ̀ sórí fóònù ẹ̀, tó bá dalẹ̀, tó bá ti ní kíní kan mú dàbí kíní náà pé ó máa sáré fi wò ó. Depression is everywhere. It's not only you that you are in Europe have depression. Nigeria now have depression more than we, more than us jàre. Ẹ má wí yẹn kíní wọ́n ní jù wá lọ. So o ò dẹ̀ wá rò pé bíyà nítorí pé ìwọ o ti ní opportunity yẹn láti lè wò wá fún 8 hours, 6 hours. Àwọn kan wà, wọn ò ní opportunity. Tẹ́ bá ti ń ṣe show lọ báyìí, ó máa cut ni. So we have to go and cut that show and put it on the page for them to see what is going on. A lot of things is happening all over the world. So when we put it there, we don't put it there for you. Ìwọ tó bá ti jẹ́ pé o ní sadist, don't come to bloggers page, because some people are just sadists. When you are a sadist, don't come to my page. Don't come there. My page is for entertainment, trendy gist. So for you to get it in your skull head, don't come here and say, "Eh, let us move on this matter." Ẹ ṣe eré ni, wọ́n ṣèpè fún yín ni. Tí wọ́n bá lè ra data, ṣẹlómi lè rà ni? Ẹ̀yin aládánwò, ẹ má yẹn nà gamu ṣòro lórí péjì mi. Mo mọ̀ yẹn dájú. Ẹ̀yin aládánwò, ká fa jẹ, ká má fẹ́ lómi jẹ. Òun àkókò kàgàrà mi, wọ́n bẹ kí kékeré ga. Òun olórí gbogbo tó bá ti kọ́ ti fídíò wọn ní wábẹ̀, wọn ní like o, wọn ní bẹ́ẹ̀ ṣí ẹ o. Wọn ní bẹ́ẹ̀ ṣí ẹ o. Thank you, Jare Latifa. Yes, amen.
Pardonnez-moi, s'il vous plaît.
Thank you, Jare Latifa.
Troisième étage.
Wọ́n máa nà gàmú ṣòro gbẹ̀yìngbẹ̀yìn ni. Wọ́n sì máa nà gàmú ṣòro ni. Ẹ dá wọn mọ̀. Ẹ dá wọn mọ̀. Kò sí láyé yìí. Ẹ dá wọn mọ̀. Wọ́n máa dórí péjì wa máa ṣorí burúkú ni. Wọ́n máa dórí péjì wa máa ṣe, wọ́n máa ṣe wèrè ni. Àwọn tó wà ní Nàìjíríà, àwọn wọn ò ní àǹfààní láti ní gbogbo báwa ṣe eléyìí wá tá a máa gbé tọ̀hún wá. Àwọn ò ní àǹfààní yẹn. A lè máa lọ kọ́ ti 3 minutes.